Jésù gbàlà.
Àbámi ìwòsàn o.
Ará ọ̀rẹ́.
Ẹ yí padà.
Oyin mọ́mọ́. Ẹ yí padà ládùúgbò yìí.
Olúwa ń pè ọ́.
Ẹ gba Jésù lólúwa tó lùgbàlà yín.
Olúwa ń bá ọ wí lákòókò yìí.
Torí pé ìrònúpìwàdà yín ni Ọlọ́run nídìí lásìkò yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin oníwà ẹ̀ṣẹ̀.
Ẹ̀yin onípanṣágà.
Gbogbo ẹ̀yin aláìmọ̀ Ọlọ́run.
Ẹ̀yin ẹlẹ́bọ lóògùn.
Ẹ̀yin aláìwà bí Ọlọ́run.
Ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ti jingiri ọkàn yín.
Ẹ̀yin tó jẹ́ wípé iṣẹ́ Ọlọ́run.
Ẹ padà wá. Ẹ wá.
Ṣé àwa nọ́mbà wí?
Orí yín jọ burú pọ̀, mo rò pé orí yín ti dàrú.
Ẹ pẹ̀lẹ́ bàbá wa.
Ẹ ǹlẹ́ ọmọ wa.
Ẹ ra sà.
Kí ló dé tó pé Jésù ti yín bí ìlọ́ràn yín wá?
Bàbá wa.
Ta bàbá rẹ̀?
Olúwa wà pẹ̀lú yín. Sẹ́rí.
Ẹ ń bọ̀dà tó alágàgọ̀ èyí ẹ bọ́ báyìí. Mo ṣe tẹ ọ̀ya ẹ bọ́ báyìí. Ẹ bọ́ báyìí.
Ilé yín dà wá ní o.
Wọ́n ní kẹ́ ẹ bọ́ báyìí.
Àmọ́ ti dúró. Mo ti dúró.
Àmọ́ ń gbọ́ o.
Sẹ́rí bàbá wa. Sẹ́rí gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe darí wa sínú ilé yìí pé oníṣègùn kan ń bẹ nínú ilé yìí.
Ẹlẹ́bọ. À ń ṣoògùn. Ẹlẹ́bọ lóògùn. Ilé babaláwo. Abọ̀rìṣà.
Continue. Evangelist HOD.
Pásítọ̀ Kútàntì.
Ò ṣe sórí bí a ṣe bá ọmọ bàbá tí Ọlọ́run ní kan farabalẹ̀ fún wa yìí, a gbà wípé àwọn ti gba Jésù lọ.
Ẹ gbẹgbẹgbẹgbẹ mi sọ̀n ta ló gba Jésù. Ààrẹ ààyè wà nínú ayé mi sì fi gbé Jésù lé. Ààyè yàrá mélòó níbẹ̀ láàrin tá a gba Jésù lé? Àwa mẹ́wàá là ń sun yàrá kan.
Fúnkẹ́.
Pásítọ̀ Kútàntì lákùnṣe bí ìjọ kúta olówù ni tó wá fẹ́ kúta tì sáà ló bá kúta sọmọ etí fapàtà tó ń láago mẹ́tí fapàtà lọ́wọ́.
Fúnkẹ́.
Sórí tó dùn mí jù, ìwọ tó ní ẹ̀dá fírì tó ọlọ́gọ lẹ́yìn ọ̀pọ̀nù ọgọ́ ẹ̀ lẹ́yìn bí kẹ̀kẹ́ mọ́rúwọ́ kọ̀ lọ́gọ́ lẹ́yìn bí ọmọ abí wọ́n ti so òkú kábáyé ìwé rẹ̀ jẹ. Gbogbo mi o, ọwọ́ alẹ́ ṣe òdì síbi ìjọ léèwé. Ìwọ tó wá fẹ́ ta kútì, ó lè lọ fèsì ikú lọ́dọ̀ Boko Haram. Àbí kìí ṣe bẹ́ẹ̀? Sórí ibi tá a wà yìí pé wọ́n gba Jésù nulẹ̀ wọn àyè rẹ̀ ọ̀yọ́. Tó ẹ bá wá fẹ́ tẹ́, òbí ṣe ń ya wọn, olòṣì àgbàlagbà ti láhán láhán ó ti tẹ́. Ṣé ẹ jẹ́ gbọ́ jẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ lójú bí express tí wọ́n ṣe já. Ṣé pásítọ̀ Kútáǹtì, ṣé pásítọ̀ àmọ́ wọ pẹ́ńsù ṣòkòtò àbí kí lẹ̀wọ̀ tó ṣe tó tí rí? Ẹ dákun, ẹ dá ọ̀pá méjì lẹ fi ránṣọ yìí o, wọ́n wá tó bá yín ránṣọ òkúdó rẹ̀ tó wá fúnra yín lókun lọ́rùn. Ṣé ọ Jésù gbọ́rú ń tẹ́ ẹ̀wọ̀ ìrìngbà ayé rẹ̀? Àbúrò nǹkan ẹ̀ wá lọ gbé dictionary àbúrò yìí lẹ́sọ̀ ní Bíbélì ẹ̀ fi ń tọrọ jẹ káàkiri. Kí mo sọ? Àní dictionary mímọ̀ pé lórí burúkú yín tẹ́ ẹnu yín mu tàbí ìpamọ́ bí olóúnjẹ. Kí ló dé torí yín da fírì? Oníwájú express. Mọ̀ ń gbọ́ o.
Tí bàbá yìí bá lóhùn ò ní yí padà.
Rárá o, ọmọ bàbá ni.
Ọmọ bàbá.
Ara àwọn tí ojú gbọ́dọ̀ rí níbi iṣẹ́ ìyìn rere rè la fi máa dé ìyà ẹni pẹ̀kun. Sẹ́rí ọ̀rọ̀ ìyìn rere.
Sẹ́rí Ìyà ẹni pẹ̀kun lẹ́ẹ̀jẹ̀ láàrin ìlú ni. Ìyà tẹ́ ẹ̀jẹ̀ tẹ́ tó fáwọn ọmọ yín lé. Níbi tẹ́ ẹ jìyà díẹ̀ ní kíyà yín wá gbà ní ìyàwó.
Níbi iṣẹ́ Olúwa.
Ẹ má bínú o, pásítọ̀ Kútáǹtì. Àbí sápẹ́ ìkan.
Bẹ́ẹ̀ ni sà.
Sọ́dà kẹ́ ẹ délé kẹ́ ẹ mọ́ délé. Sọ́dà kálàáfíà ara yín ó sì mọ̀ ní tẹ́ mọ́.
Jésù ò ní jẹ́.
Ọlọ́run ò ní gbà.
Ẹ fẹ́ mọ̀ bí mo ṣe jẹ́.
Irọ́
Ẹ dúró tí bá wọlé tí bá jáde.
Irọ́ o.
Tẹ́ bá bí ìyá yín dá ẹ dúró. Jésù tó dá yóò lòun ọmọ mi rí.
Sẹ́yìn ni bàbá ni. Sẹ́yìn ni bàbá wa ni.
Ẹ ní sùúrù.
Ìbọn mi dà.
Ọ̀rọ̀ Olúwa la ń bọ̀ sọ.
Ẹ bá ìbọn
Ẹ bá ní sùúrù ní ìlàyé.
Evangelist HOD.
A ní ògbìn ìbò lágbà.
Jẹ́ ká ka iṣẹ́ Olúwa síwájú. Sórí àwọn eléyìí, wọ́n ti fi ọkàn wọn dè fún èsì. Jẹ́ ká tẹ̀síwájú. Wọ́n bí ká ẹgbàdẹ́rọ̀ tọ́lá ìgbà Jésù.
Ẹ jẹ́ àmọ́ ẹ mọ̀.
Ẹ wò ọ̀rọ̀ tán tí wọ́n ń sọ òye mi, kí ni àwọn náà ròde bẹ́ẹ̀ tó fi jẹ́ wípé wọ́n ń porí olórí ẹ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìwé kan ògùn kan ni ògùn tí ọ̀jẹ̀ wẹ̀ lókù kan.
Ọmọdé náà pèrè rẹ̀.
Máa ṣàmànù dáàdi Kíkẹ́, dáàdi Kíkẹ́, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Ẹ jọ, èwo ń dáàdi Kíkẹ́? Ṣé wọ́n sọ fún yín pé mo ti bímọ ni? Ẹni tó ń gbé tajọ́ ń gbélé ni dáàdi Kíkẹ́.
Ẹ fọ̀rọ̀ lèmi sábà pẹ́ nìkan jẹ́ Kíkẹ́ nu yín tó ń lé yín tọ́jọ́ mi eke máa ṣàmànù sà àpèrí ẹnikẹ́ni o, jẹ́jẹ́ làwa ń gbàdúrà títí a làwa dẹ̀ ń jèrè ọkàn fún Kristi. Òun ni.
Bá mi àwọn ni. Ṣáàmà wọn lẹ ní kí n wá.
Àwọn kékeré.
Bàbá.
Ojú ò ní tì ọ́.
Àṣẹ.
Èmi mo ní kọ́ mi bá ń pè ọ́ wá tòótọ́. Àwọn arákùnrin náà wá sọ̀rọ̀ kan fún mi, mo ti wá jẹ́.
Ẹ wá bàbá, ẹ jẹ́ ká kì í mọ́lẹ̀. Ẹ Ifá, ṣé àwọn arákùnrin tá à ń wò yìí, wọ́n ní pé wọ́n ń porí ẹ lóru, wọ́n ní bí wọ́n ti ń porí ẹ lóru, tá à ń porí ẹ lóru, wọ́n ní tàìdé lóde jíjà pẹ̀lú bọ̀dí bẹ́ẹ̀ jọ lọ́wọ́, wọ́n ní àfi kòbà kòbà, wọ́n ní kòbà arákùnrin yìí.
Ẹ ní sùúrù jàre, àṣà ń wí àwọn wí àpèǹdáàdì Kíkẹ́ rẹ̀ Kíkẹ́ àbí kan máa ṣàmàṣà, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, ojú orí yín tó jẹ́jẹ́ tí a làwọn ń gbàdúrà tí a nù sóòrù tá a máa ṣe láti ń gbàdúrà tí a sì ń fi ọkàn Ẹnì kọ̀ọ̀kan sí Inú àdúrà ni wọ́n fẹ́ Olúwa pé kólúwa lè jẹ èrè ọkàn rẹ̀.
Àdúrà.
Òun lè fi orúkọ tiwọn náà sínú àdúrà tẹ́ ń gbà.
Sọ wà bẹ́ẹ̀.
Wọ́n ní wọ́n sọ yìí.
Awo jàre.
Ẹni ẹjọ́ rẹ pọ̀, ẹ dákọ̀ mi àbẹ́ ìdárúkọ mi.
Ojú orí yín tó máa ṣàmànù lóòótọ́ ìlànà kólúwa o, kó bá wa gba ọkàn wọn o, kó bá gbọ́kàn wọn o. Ẹ wá pẹ́rí yín ni.
Ọ̀jẹ̀jẹ̀ ń gbọ́.
Sẹ́ẹ̀rí tí wọ́n ṣe sí mi. Bàbá.
Dákun, ẹ̀bẹ̀ fẹ́ bí ọba tú wọn lẹ̀.
Sẹ́ẹ̀rí bàbá ọ̀rọ̀ tẹ́ ẹ̀ tí ì sọ mo ti yé mi. Sẹ́ẹ̀rí àwọn olórí burúkú tán láwọn ń sin Ọlọ́run yìí. Ṣé kí n máa lọ́ngbà náà?
Ẹ dákun, mọ́ lọ, mọ́ lọ. Ọjọ́ bára rẹ balẹ̀ kọ́ mọ́ lò ó.
Wọ́n ti mú Ọlọ́run mi mọ̀ tán sìn. Sẹ́ẹ̀rí mi tí wọ́n ń pè? Nígbà táwọn òbí mi ti bí mi kékeré ní ẹ ti ṣe fún mi tí wọ́n ń gbọ́ dàbí padà. Ibi tí wọ́n dáhùn ibi padà. Sẹ́ẹ̀rí àlìjẹ̀nú mi tó mú bọ̀, ó ṣe mistake ni. Àwọn méjì ló ẹ̀kọ́ padà nù pátápátá, wọ́n mọ̀ wúlò mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n sọ. Ó le jù bẹ́ẹ̀ lọ. Èèyàn ò gbọ́dọ̀ péré awo níbí. Táwo bá bínú tọ́ tó bá bá fájà, ó yẹ kí ifá bínú pa wọ́n ni. Ṣùgbọ́n nítorí pé ifá mi jẹ́ fá ẹ̀rọ, kì í ṣe fá ẹ pé líle ni, àwọn méjèèjì wọn ti kú wọnú ara wọn. Ilẹ̀ fẹ́.
Mo fẹ́ kó o bá ń tú ọkùnrin yìí lẹ̀. Wọ́n mọ̀ gbókè bí ajá báyìí ni.
Ṣé ẹ wá rí nǹkan àkọ́kọ́ ni pé arákùnrin tí ẹ̀ ń tí èbímọ tó sọ́ndà di kíkẹ́ kọ́kọ́ dọ̀bálẹ̀ fún báàgì kíkẹ́.
Àbí o, Yorùbá mọ̀ nígbà wọn kò dájú kíkẹ́.
Ẹ kọ́ má dọ̀bálẹ̀, kò sí wàhálà.
Sẹ́rí tó bá jẹ́ ti ìdọ̀bálẹ̀, ìdọ̀bálẹ̀ rọrùn.
Kí ni bí sí èèyàn?
Ṣèbí ká dọ̀bálẹ̀ bá rárá.
Mo ní àwọn
Ọ̀dà kọ́ máa gbó tí èwo.
Ẹ jọ evangelist HOD, jẹ́ kémi dọ̀bálẹ̀ torí ìgbàlá ẹ̀mí ẹ̀. Torí sọ̀rọ̀ rẹ jẹ́ kí èmi ọ̀dọ̀ ìdọ̀bálẹ̀. Dáàdi kíkẹ́ tó.
Ní òkè rẹ̀ ìkẹfẹ́ ìnà tán. Orí kan lẹ́sẹ̀ wọ́n wọ́n dàbí.
Ẹ mọ̀ ní ẹ̀dìdì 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 ẹ̀dìdì, èmi kọ́ lẹ́sẹ̀ sáà ní dáàdì kíkẹ́ à ọmọ ìjà ló gun àdó mọ́ o.
Ṣé ẹ rí tí wọ́n bá tún sọ̀rọ̀ lẹ́yìn eré tí wọ́n wọ́ sí jẹ́lé yìí lọ. Ìdájọ́ àlàáfíà rẹ̀ rèé o. Ìdájọ́ ọ̀hún ni pé ní àdúgbò, gbogbo àdúgbò, wọ́n wá obìnrin tó bá ti bímọ mẹ́ta rí ni o, bímọ mẹ́ta rí, tí ó ṣẹ́yún rí, tí ó sì bímọ kú rí, bó sì ṣe wà nǹkan lọ́kọ méjì rí, ọkùnrin méjì ò sì gorí rẹ̀ rí, obìnrin tí ọ̀yàn wọ́n jẹ́ igba 200.
Ṣẹ́mà.
Tí wọ́n bá ti wá jẹ́ gba 200, gbogbo wọn wà wá ike ọ̀dà fún wọn, wọ́n wà ẹnìkọ̀ọ̀kan tọ́ kí ọ̀dà kọ̀ọ̀kan yóò kún. Tí ike ọ̀dà bá ti wá kún, ẹ wàá dà pọ̀. Ẹ̀hún alàgbà kúkúrú kútarìtì yóò wà máa ro ìtàn forídi oṣù 6. Tó bá ti wá pé oṣù 6, ọkùnrin yóò wà mú.
Wọ́n ní ẹ má sọ̀rọ̀ sọ́mọ́ mọ́ sọ́mọ́.
Ẹ má jẹ́ ọlọ́ o.
Àwọn ti yá o.
Ṣẹ́mà, ẹ má jẹ́ ọlọ́ o. Ẹ má jẹ́ ká wọ́ ọlọ́ o.
Eléyìí ti lọ.
Sẹ́rí Ẹ̀yin náà wo.
Ọjọ́ ní sùúrù. Èmi ti ẹ kọ́lọ́mọ yẹn tí àwọn bọ̀ ọba.
Àwọ̀ ẹ má bínú ṣẹ́mà nù. Ẹ má jà wọ́ ọlọ́ o.
Ṣé ẹ kọ́ sọ́ọ̀sì yín?
Torí inú ìjọ tọ̀dọ̀ wa gan, agídí lábẹ́ mi pé 15.
Ẹ wá yẹn káàkiri káàkiri ni o. Wọ́n máa ń tọ̀jọ́.
Àwọn mẹ́kẹ́ gan, àwọn mẹ́kẹ́ mẹ́jọ, ọkùnrin méjì, obìnrin bóyá obìnrin méjì àbí nǹkan.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ọ̀rọ̀ yóò pariwo. Ọlọ́run ti bá wa yanjú ẹ̀. Ṣé ìtọ́ wọn ní kẹ́ ẹ mọ̀ wá kí lẹ́ wá ń pariwo lẹ́ tá ń pariwo lẹ́ ẹ támà ẹjọ́ ẹ̀yin náà ẹ ràn wọ́n lọ́wọ́ kán ládùúgbò ní sáà ní obìnrin ta ní ládùúgbò ẹ bá wọn báwọn obìnrin sọ̀rọ̀ kí wọ́n kókè jọ sọ́dọ̀ yín kí wọ́n máa dátọ̀ fún wọn.
Ẹ kò sí ń tá a fẹ́ ṣe sí i.
Arákùnrin yìí ṣe yẹn rẹ, ṣé ìyàwó tiẹ̀ só lè gbà kẹ́kọ̀ọ́ tọ̀tọ̀kùtọ̀ pẹ́ ní kankan?